Bàbá, ẹ gbó gbógbó.
Àṣẹ.
Ẹ tọ̀ tọ́ tọ́.
Àṣẹ.
Àgbà ò sì ní tán lórílẹ̀.
Ọ̀kàrẹ̀.
Ó mà ní nǹkan pàtàkì tó gbé ń dọ́dọ̀ yín. Mo sì ti béèrè káàkiri, síbẹ̀síbẹ̀ wọn ọ̀rẹ́ ni là ń lọ́yẹ̀. Wọ́n sì à ń jẹ́ kó yé mi pé ẹ̀yin nìkan ṣoṣo lẹ mọ̀ nípa ìtàn ìdílé àwọn Àkànmú. Ohun tó gbé mi wọ́dọ̀ yín nù, bàbá.
Ìdílé Olúgbòrò gan-an, àwọn lọmọ afẹ́bẹ́fẹ́ náà, ọmọ alàkàkàjoyè, ọmọ àfìgbọ́n òkó dàgbà ni, ọmọ adájọ́ wọn tó sáwó àyà. Ìṣẹ̀lẹ̀ ìdílé Àkànmú ó wúwo púpọ̀.
Ògidì lẹ́mu yìí, ògidì ni.
Wọ́n ń belé.
Ọ̀rẹ́. Yorùbá bọ̀, wọ́n ní ọ̀rẹ́ rẹ lówó olóòní bá náà tó bá yarọ ta ni ó gbé. Ọ̀rẹ́ Àrẹ̀mú ní owó, Àrẹ̀mú lówó.
Ọ̀rẹ́ wa ayé àgbàtì.
Ọ̀rẹ́.
Ní gbogbo òlu yìí, ọ̀rẹ́ wa yìí ló lówó jù.
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ máa gbádùn kálẹ̀ ni.
Ẹ wo bí sẹ́ni gbogbo tẹ̀ sí ń sọ ohun àwọn ilé ọ̀rọ̀ lásán ni. Ẹ gẹ́gẹ́ bí nǹkan tí ayé àgbà ti sọ, ọ̀rẹ́ rẹ lówó olóòní ibà náà tó bá wà yàrá ọkọ̀tà ni ó bọ̀ gbé sẹ́ ẹ rówó tí mo ní, owó tí mo ní ẹ̀yìn náà lẹ́ ní ntẹ́ kan sọ àpọ́nlé ọ̀rọ̀ lásán ni ntẹ́ ń sọ àjọ lówó yìí náà ni ẹja ayé sí mi lọ́rùn. Ẹ wo bí gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé ó ku ọ̀sẹ̀ kan báyìí tèmi kìíní yóò ṣègbéyàwó.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni ọ̀rẹ́ mi.
N ò ní lè máa ráyè báyìí jáde sí gbogbo orí ilé yìí mọ́. Ìyàwó mi ò ní fún mi láyè.
Irọ́ o má ṣe ń fún wa, fún wa tí ń gbádùn rẹ̀, o lè ṣe ń fún wa o.
Ẹ wo bí wọn mọ wáyé lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí mo bá yín jáde.
Ṣé gbọ́? Ó sì sọ̀rọ̀ nu.
Ọ̀fẹ́ gbọ́.
Àrẹ̀mú.
N kí ló ṣẹlẹ̀? Mo ń ṣe fàájì lọ́wọ́ oje. Wo bí.
Àrẹ̀mú.
Bá ń wọlé o bá ń gbé ẹ̀mú sì kù.
Ẹ̀mú bẹ́ẹ̀lẹ̀ rẹ̀.
Àrẹ̀mú.
Bára rẹ̀ yóò fẹ́ tọrọ owó ni àbí kí ni?
Ó mà ṣe òní ìlọ àtẹ́tí mẹ́mu.
Kí ni ṣe kí ló fẹ́?
Bàbá rẹ̀ mà ti ń ṣe gángan.
Bàbá ta ni? Ṣé kò sí ọ?
Àbọ̀ òṣì sọ ni.
Ṣe gángan.
Gángan bó.
Bàbá tèmi.
Tẹ bá pẹ́ jù níbi tẹ wà yóò wọgbó lọ. Ẹ jẹ́ ká tó bá wọn aṣọ ìta ṣe máa lọ.
Bàbá mi bọ̀.
Padà jẹ̀rẹ̀, èmi ní sẹ́yìn náà bò lẹ́ ń lọ. Bí bàbá yẹn kan wọgbó wọgbó lọ gúnnù kò kàn mí.
Àpọ̀lé ọ̀rẹ́ mo ṣe ń wò lè fi ọ́ wò lè fi ọ́ lẹ̀.
Ẹ dákun.
Ní wọ́n fẹ́ kọ́dọ̀ mi ló sùn lálẹ́ yìí.
Ọ̀dọ̀ yín ní sùn.
Ọ̀dọ̀ mi ló sùn.
Ọ̀dọ̀ yín ní sùn.
Já máa lọ́n tiwa, wọ́n ti lọ́n tiwa.
Èmi ní sẹ́yìn.
Kí ni tèmi pẹ̀lú bàbá yìí?
Bàbá ẹ jẹ́ lọ. Ẹ lè lọ bẹ́ẹ̀. Ẹ lè lọ Ẹ lè lọ bí kan.
Èrò ọjà olówó. Èrò ọjà olówó.
Ẹ lè lọ bí kankan.
Èrò ọjà olówó.
Bàbá o.
Ẹ jẹ́ lọ.
Ẹ lè lọ bí kankan.
Ẹ jẹ́ lọ.
Ẹ jẹ́ má lọ.
Mo ní ẹ jẹ́ Ẹ jẹ́ lọ.
Bàbá ní ẹ má lọ. Bàbá ẹ má lọ.
Kí lẹ fi ṣe bàbá mi? Kí lẹ fi ṣe bàbá mi?
Ẹ ti mú dáadáa.
Bàbá mi.
Ẹ jẹ́ lọ.
Kí ló ṣe bàbá mi?
Kí ló wò?
Ilé òṣìṣẹ́ yá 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 yá. Ẹ jẹ́ gbé.
Ẹ lè lọ bàbá mi.
Bàbá ẹ lè lọ.
Ẹ jẹ́ lọ.
Ẹ lè lọ. Ẹ lè lọ.
Èrò ọjà olówó.
Ẹ lè lọ bí kan.
Bàbá ẹ gbà wá. Bàbá ẹ gbà wá. Bàbá ẹ gbà wá. Bàbá o. Àwọn wo ni? Àwùjẹ. Àwùjẹ bóde.
Àwọn wo ni? Àwọn ni bàbá.
Èrò ọjà olówó ẹ jẹ́ lọ.
Ẹ lè lọ bí kan.
Ẹ jẹ́ lọ. Mo ní ẹjọ́ lọ.
Láti rí ni bàbá.
Ẹ jẹ́ lọ lọ́jọ́ olówó. Ẹ jẹ́ lọ lọ́jọ́ Ẹ jẹ́ lọ lọ́jọ́ olówó.
Ọjọ́ olówó bíi ibo. Báyẹn padà.
Bí mo bá lọ wọn rà ṣàwòrò dẹ̀bọ̀.
Ọ̀dà.
Ẹ jẹ́ àjọ lọ náà.
Ẹ lọ́jọ́ olówó àbí? Ẹ fọkànbalẹ̀.
Ọkọ̀ àgbè ní gbàgbé dìde, ọ̀ká kan ò ní dùbúlẹ̀ òkú, ẹnìkan ò ní bá pàrọ̀ omi títí ń pò wíwí. Ọ̀yá ẹ̀rọ pẹ̀sẹ̀, ẹ̀rọ pẹ̀sẹ̀ ń tìgbín, kóró pẹ̀sẹ̀, kóró pẹ̀sẹ̀.
Ẹ ṣeun bàbá. Ẹ máa ṣeun.
Wọ́n mọ̀ sí o. Ẹ gbé, ẹ máa gbé lọ ságbàlá mi, mọ̀ ń bọ̀. Bó ló ṣe ṣe gangan?
Mo kò rí bàbá ni o. Ọkàn ké bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mo ní bàbá kí ló dé? Wọn náà wọn lọ ọjà lówó mi mọ bí ń jẹ́jà lọ. Bàbá ẹ̀ lè lọ bí kan, àwọn máa lọ, ẹ̀ lè lọ, àwọn máa lọ. Bí n ṣe rí nìyẹn o. Bí n ṣe pa àwọn tó gbìyànjú kọ́ máa bọ̀. Bàbá kò yé wa o.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Igbó bírí bírí bírí, òkùnkùn bírímù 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 bírímù. Ẹ̀dá tí ó bá mọ̀ sí òkùnkùn, ẹ má ṣe dóṣùpá lóró. Ò ń ṣe ní, ò ń gbá ní, òkùnkùn ọ̀yọ́mọ ènìyàn.
Bírímù bírímù.
Ee bírímù bírímù, kọ̀rọ̀ pẹ̀sẹ̀, kọ̀rọ̀ pẹ̀sẹ̀, kọ̀rọ̀ pẹ̀sẹ̀, kọ̀rọ̀ pẹ̀sẹ̀. Gbogbo àlùjọ̀nù kálùjọ̀nù tí ń bẹ lára rẹ kó jáde, ibi kì í ṣẹlẹ̀ rẹ, kọ̀rọ̀ pẹ̀sẹ̀.
Bírímù bírímù bírímù.
Arákùnrin, arákùnrin, ẹ pẹ̀lẹ́, ó kọ yín ti jẹ́.
Bá a bá jọ lọ jọ olówó, á jọ ra nǹkan bọ̀ wálé ni.
Ọjọ́ olówó bíi Èmi ò lè tẹ̀lé yín lọ, a yàtọ̀ síra wa.
Àfi dandan ká jọ lọ.
Elédùmarè o, adúrú wàhálà tí mò ń ṣe lórí ọmọkùnrin yìí, Elédùmarè o, adúrú wàhálà tí mò ń ṣe lórí ẹni yìí.
Bírímù bírímù.
Elédùmarè fi sẹ́yìn mi. Àkọ́kọ́ ẹni tó kọ́kọ́ ya wèrè láyé, mọ̀jìnnúnù làwọn bàbá mi ń pè. Àwọn ni wọ́n sì wòsàn, omi ẹ̀rọ tí wọ́n fi wòsàn rè. Kí wọ́n ló dé? Tàbí kú fẹ́ sọ lóògùn mi dèké. Ejò lọ́wọ́ nù, ejò lọ́wọ́ nù, bẹ́jọ́ ọ̀bá lọ́wọ́ nù ni kò gbọ́dọ̀ dà mí láàmú tó báyìí. Ó ti yé mi, ó ti yé mi, alátúnṣe mi ó má túnṣe rẹ̀.
Bírímù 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 o.
Àrẹ̀mú ọ̀rẹ́ mi, ṣé bó ti jẹ́ kí rònú dá ìsàn sí ẹ lára rẹ̀? Gbogbo ohun tó wà nílẹ̀ yìí ò tó rò. Tó bá jẹ́ torí ọ̀rọ̀ bàbá ni, kò tó nǹkan tó máa máa rò pẹ́pẹ́pẹ́ báyìí o. Torí gbogbo ọ̀rọ̀ ìgbéyàwó ẹ̀ tó tún wà lọ́nà yìí, bá a ṣe ṣe kò tiẹ̀ fẹ́ yé mi rárá.
Bàdà, ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu. Ọlọ́rọ̀ yóò tòrò, báwo ni ò ṣe ní tòrò? Ẹ́ ṣé bí ó sì mọ̀ pé inú ìlú yìí àwọn aráàlú yìí ò nífẹ̀ẹ́ mi. Kò sẹ́ni kan tó ti máa ṣẹlẹ̀ sí bàbá mi tí ó kìkì ò ti ní kọ́ ọ̀dọ̀ wọn mọ̀lẹ́bí ìyàwó mi. Ẹ ṣẹlẹ̀ yìí ò ní fa pé ìyàwó mi kan tiẹ̀ sọ fún mi pé òun ò ní òun ò ṣe mọ́. Àbí ta ni ó dúró bí bàbá fún mi gba má máa ṣègbéyàwó? Ó wá ní kò tòrò, báwo ni mi ṣe ní ìrù?
Tọ̀rọ̀ bàbá tó wà lọ́dọ̀ aláwọ̀ jẹ́ á tètè lọ gbé wọn kíákíá kíá kúrò ńbẹ̀, ká gbé wọn lọ bòmíì. Ó dà ń pé ohun tó tọrọ ìbọ̀rọ̀ yẹn ṣe máa já sí nìyẹn o. A lè fi wọ́n lẹ̀ síbẹ̀ yẹn, jẹ́ á lọ gbé wọn, ká gbé wọn lọ bòmíì kíákíá. Torí àwọn àna rẹ̀, wọn tún gbọ́dọ̀ máa gbọ́ sọ̀rọ̀ yìí kó má lọ di nǹkan míì mọ́ wa lọ́wọ́. Àbí kí ló sọ sí i?
Gbé bàbá mi kó lọ́dọ̀ bàbá àwísẹ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kí n tún gbé wọn lọ bòmí.
Jẹ́ á gbé wọn lọ bòmíì.
Elédùà, tèmi máa bá mi o.
Má ríro, má ríro.
Tèmi máa bá mi o.
Kò tó rò, kò tó rò, kò tó rò ọ̀rẹ́.
Ẹ̀rọ epo, ẹ̀rọ ọjà, ẹ̀rọ ọ̀gẹ̀dẹ̀, ewé kọ́mọ́balẹ̀, ká wá kọjá lọ sáàrin méjì oko, ká lọ rẹ̀ sẹ̀wúre, ká pe Ṣàngó, ká pọya tó lákàyè ọ̀sìn mọ́lẹ̀ olómìnirẹ́fẹ̀jẹ̀ yòó lásán lè fi mọ̀ tí mo bóra. Gbogbo tí n bá wí lónìí, ẹ wá gbẹnu mi sàṣẹ. Kí làbá ṣe fún Ṣàngó? Àbàbẹ́ làbá ṣe fún Ṣàngó o, àbàbẹ́ olùkóso àyàrá iná o, iná lójú, iná lẹ́nu, àkàtà yẹ́rìyẹ́rì, ságìrì làgìrì ọ̀la kàkà fi gbẹ́dùn bọ́lẹ̀, agbósọ̀rọ̀ àkìdíbọlé, alámọ̀sọ̀rọ̀ àkìdíbẹ̀gbẹ́ ògiri, bolúkọ̀sọ bá fẹ́ sọ̀rọ̀ ó kìdíbọ̀kẹ́ ọ̀run, olójú orógbó Ṣàngó ìjòbì, ẹ̀ bá bá ń fún Ṣàngó lógbó, Ṣàngó níjòbì ní kò so ogbó ní bàbá jẹ, iná gorí ilé fẹjú tótótó, kèwòlú balẹ̀ ń dífá, Ṣàngó èwòlú báyẹ̀ ń ṣàyẹ̀wò, arábàbí èwòlú tá a ti ń gbúrò bàtà lẹ́yìn yòdì, abinumu jiná su, abèfín jiná ẹ̀rúwùkẹ̀, èéfín náà là ń dá láyé, iná ń bẹ lọ́dọ̀ bàbá mi lóde ọ̀run. Ṣàngó, ibikíbi tó bá wà, ọyẹ bá gbọ́ mi sàṣẹ. Ṣàngó! Ọ̀kàrẹ̀, ó ṣeun, mo dúpẹ́. Tí iná bá jólóko, màjàlá ní sòfófó ńlé. Gbogbo tí ń bá wí lónìí, kárò ọ̀rọ̀ ọmọ.
Àrẹ̀mú, bóò lára bàbá rẹ̀?
Ara bàbá mi sì wà bákan náà, àmọ́ àwísẹ́ ń jẹ́ kó dá mi lójú pé àwọn ò mọ nǹkan táwọn ó ṣe sí tára bàbá mi ò fi yá.
Elédùà yóò mú wọn lára dá.
Ó ṣe aya mi, ó ṣe. Ẹ̀kọ́ tí mo tiẹ̀ torí rẹ̀ pè ọ́ ni pé lórí ètò ìgbéyàwó èmi àti ẹ̀, àsáyìn nítorí ara bàbá mi tí ó yá, ká má mọ nǹkan tó yẹ ká ṣe láàrin ara wa.
Àrẹ̀mú, ọ̀rọ̀ ìgbéyàwó èmi àti rẹ̀ máa ti dàbí sẹ́yìn tẹ́gun fi sọ. Àrẹ̀mú, ṣé kò yí ọ ni pé gbogbo aṣọ ló ṣe é ró, kì í ṣe bíi talágànná? Èmi wàá lè bímọ kákọ̀ bí ọmọ tèmi wá ya wèrè o.
Má sọ̀rọ̀ báwọn aya mi. Bàbá mi tára rẹ̀ ò yá yóò gbádùn. Ó ṣe ó dẹ̀ tí sọ̀rọ̀ èdè bí èbú sí ń lọ́wọ́.
Àrẹ̀mú, lọ ṣáájú bàbá rẹ kára bàbá rẹ yaná. Bára bàbá rẹ bá ilé yá, àti pé pàápàá Elédùà yóò yàn fún ọ, kì í ṣèmi mọ́.
Túmọ̀ sí pé kí ni?
Tó túmọ̀ sí pé Elédùà yóò yan ya tirẹ̀ fún ọ, yóò sì yan ọkọ tèmi fún mi pẹ̀lú. Mo rí ọ ná.
Mọ́ sí bẹ́ẹ̀, mọ́ sí bẹ́ẹ̀, mọ́ lọ.
Ifá olókun asọ̀rọ̀dayọ̀, atórí ẹni tí ò sunwọ̀n sí, ìwọ láwo, àwọn láwo, èmi lọ̀gbẹ̀rì. Iwájú ọpọ́n ọgbọ́ o, ẹ̀yìn ọpọ́n ọgbọ́, olùmúlọ̀tún ọlọ́kan ló sì.
Àárín ọpọ́n ta ọ̀run wọ́n fi bí péré mọ́fòrò lò fọ́hùn bá a bá fẹ́ mọ lójú àríran. Péré. Ọ̀bàrà rèé. Ifá tí wọ́n dá fàtẹ́lẹsẹ̀ lọ́jọ́ kìíní àná, ọjọ́ tí ń lọ rèé gbèpè, wọ́n lè pè lọ́rọ̀ àtẹ́lẹsẹ̀ gbà, òun lọ́rọ̀ rẹ̀ fi dojú dé. Ọ̀rọ̀ mi ò ní jásí pé o.
Àṣẹ.
Àrẹ̀mú.
Ẹ bàbá.
Àrẹ̀mú.
Bàbá, mò ń jẹ́ yín.
Àrẹ̀mú.
Mò ń jẹ́ yín, bàbá.
Ẹ̀mí ló mọ̀ pé ọ́.
Ẹ̀mẹ́ta.
Wàhálà wà o, wàhálà gidi tààrà.
Ẹ má jẹ́ kí wàhálà wà.
Sógbó tọrọ sórí bàbá rẹ ti ń bẹ lórí àìsàn gángan kan tí ń ṣe bàbá rẹ o, ń bọ̀ wá sí wọn náà o, láìpẹ́ láì jìnnà ń bọ̀ wá sí ọ.
Ẹ má jẹ́ òṣè mí, ọba wo.
Èmi kọ́, ọlá apọ̀ pẹ́ kó o tó níyàwó ni. Jẹ́ n sọ nǹkan kan fún ọ, tó bá ṣe pé o ti fẹ́ o ti mú ọjọ́ ìgbéyàwó rẹ tó wá kú bí ijọ́ mẹ́ta tẹ́ fi ṣèyàwó, ìwọ náà ti ya wèrè ìfà ọgbọ́.
Bàbá, ẹ ṣàánú mi, èèyàn mi ní gbogbo eléyìí, ẹ bá ń pègùn rẹ.
Èmi kọ́, bàbá rẹ ló fẹsẹ̀ lẹ̀ tó fẹnu kọ.
Níwọ̀ ọjọ́ ìdúró jàre mi lòdì.
Olè ní ọ, olè ní ẹjọ́, ó ṣẹ̀ṣẹ̀ máa ṣe. Olè ní ọ.
Wọ́n bí wọ́n ní láwùláwù sọ̀rọ̀ kó máa dá oró. Ọmọ náà yẹn náà kó sọ̀rọ̀ kó máa nẹni ọba. Ó fẹ́ jí nǹkan nínú àbá yìí, ó wá jí nǹkan mímọ́ yẹn mọ́yìn.
Ó sì lọ sí mi.
Ọdún jáde.
Ọ̀ sì lè gbó tọ́ mi jẹ́. Ọ̀ lè gbọ́rọ̀.
Ṣẹjọ́ ń jalè ní.
Mọ́ ìbọn.
Lémi tọ́mọ̀ mi ni.
Èmi rè. Èmi rè.
Yọmọ dáa fún ọ.
Wọ́n kò lè kàn mí o. Wọ́n ló lè ní mi. Ẹ dákun, ẹ gbà mí ara mi o.
Àmọ́ arákùnrin tí mo mọ̀ yìí, oko rẹ̀ náà tóbi pọ̀.
Ìgbà yẹn wá ń kọ́.
Kò lè jẹ́ òun yóò tún mọ́ ọjà lé.
Dúró náà, kí ni mo sì ọ́? Mo lóò ló jísù mi.
Òun ní.
Kí ló ṣẹlẹ̀?
Sórí tó dùn mí jù ní wípé mọ́yìnbó ò lè gbòótọ́ mi jẹ́.
Ilé gbà.
Ayélujára náà tún wá dé. Òun náà béèrè ẹjọ́ lórí bá ti fọwọ́ búra wa. Ọwọ́ à ń lù mí sọ́ọ̀ tí ló lè lu. Wo gbogbo tá a sọ yìí. Mọ́lẹ́lẹ́rìí.
Talẹ́lẹ́rìí.
Ó dà, talẹ́lẹ́rìí rẹ̀.
Àyìndé lè jẹ́rìí sí i. Ọ lè jẹ́rìí sí tá a sọ yìí. Bóyá kẹ́ ẹ̀ nìṣó lọ́dọ̀ Àyìndé.
Ẹ mọ̀ ń tà sí. Ẹ mọ̀ ń tà sí. Ẹ dákun, Ẹ jẹ́ àtẹ̀lé dọ́dọ̀ Àyìndé.
Wọ́n nà mí o.
Ṣé bó Àyìndé lẹ́lẹ́rìí òun? Àmọ́ bá a bá dọ́dọ̀ Àyìndé, báyìndé bá ní kò rí bẹ́ẹ̀, fúnra mi ní dáná sun.
Kọjá ní sọ bẹ́ẹ̀.
Ó yá, ǹdẹ́
Ǹdẹ́, ǹdẹ́, ǹdẹ́.
Ẹ mọ́ nà mí mọ́. Ẹ dákun, ẹ mọ́ nà mí mọ́. Torí pé bàbá dọ́dọ̀ Àyìndé, gbogbo ètò ẹsẹ̀ lèmi ló ṣe padà. Wọ́n ṣe tèmi náà padà. Wọ́n ṣe tèmi náà padà. Wọ́n ṣe tèmi náà padà.
Ó ṣe padà.
Gbogbo
Níwọ̀. Nzọ.
Àyìndé lálẹ́ rí mi.
Ìyá Àbẹ̀bí, ìyá Àbẹ̀bí, nísòkò bá wa gba nǹkan lẹ́ẹ̀kejì.
Ọ̀rí ọ̀rí ìtajọpọ̀.
Ó lè ní ọ.
Gbogbo yín pátápátá lábúlé yìí.
Ó lè ẹni tó wà ní ọ. Ó lè ní ọ.
Àní kẹ́ ẹ ṣe sùúrù.
Ó lè ẹni tó wà ní ọ.
Bàbá, kẹ́ ẹ pẹ́ o.
Àtọ̀dá sí òsì. Ẹ jẹ́ wọ́n sọ̀rọ̀, ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀.
Nínú ìlú yìí, olóòótọ́ èèyàn ní ìsì tí ìbáyín di ìbàjẹ́ rí. Ẹ wo ọ̀rọ̀ kan ló ṣẹlẹ̀. Wọ́n ní Àtàndá pé ó jí su wa.
Bẹ́ẹ̀ni o.
Ó wá ní ẹ̀yìn lẹ́lẹ́rìí òun. Ẹ gbọ́, sí lóòótọ́ ni?
Ẹ dákun, Àtàndá ojíṣu wa àbí?
Ó lè ní.
Ọwá ní èmi lẹ́lẹ́rìí rẹ.
Àní sẹ́ẹ̀rí tó ṣẹlẹ̀ rí, wọ́n ní wọ́n ń wàásù. Èmi sì rè, mo ní wọn tiẹ̀ rí kankan, wọn mẹ́ni tọ́ jísù wa. Wọ́n wá lé mi mọ̀ jísù wa, èmi ò tiẹ̀ mẹ́ni jísù wa. Àmọ́ kẹ́yìn kan ṣẹlẹ̀ rí mi pé wọn mẹ́ni jísù wa.
Lẹ́nu òsì ẹ̀dá tó pẹ̀lú orí burúkú wọn ló ojíṣu wa.
Ẹ mọ̀ gbọ́ tí o, ẹ mọ̀ gbọ́ o.
Owó afẹ́ fi mí ṣẹlẹ́rìí pé ojíṣu wa bó ojíṣu wa. Sórí kórì rẹ burú fún gbólóhùn tó wù. Ẹ ọmọ wa jẹ́lẹ́rìí ẹ tó jíṣu wa mo mọ̀ àbí? Ṣé mo mọ̀ ni? Ẹ mọ̀ ọ̀dà mọ̀.
Ẹ bàbá ẹ.
Orí rẹ burú sa. Ẹ wo, ṣé n tó sọ ni pé ẹlẹ́rìí tó wà ń bẹ̀ nígbà tó jísù wà tàbí tó lè ṣẹlẹ́rìí rẹ ipe ọ̀ jísù wà? Ẹ òótọ́ ni ọ̀rì sọ, òótọ́ ló sọ. Mọ̀mẹ́ntọ́ jísù wà, mọ̀ mọ́ dáadáa, ẹ mú dáadáa. Òun gangan ló jísù wà. Àbí ẹbí mọ̀ sọ fún wọn gbà tó wà sọ òun pé òun tó fẹ́ ṣe yìí kìí ṣe nǹkan tó dáa o, nǹkan Ó lè ní.
Ó lè ní ọ́.
Ẹ má jọ sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀ ẹ bá jẹ́ yòó ní.
Ọ̀lọ́rọ̀ ọ̀lọ́rọ̀ ọ̀lọ́rọ̀.
Bẹ́ẹ̀ bá lè jọ sọ á, ó lè parọ́ mọ́. Èmi tí mo dúró yìí tó mu wá fi ṣẹlẹ́rìí ọ̀rọ̀, ó lè parọ́ mọ́ mi.
Ìparọ́, ìparọ́, ìparọ́.
Alùpàá kú dànù olórí ibú. Ọ̀rọ̀ wo ni ó sọ? Ọ̀rọ̀ wo ni ń bẹ lẹ́nu wèrè ara rẹ̀? Abẹ́rẹ́ pé olórí ibú lọ́mọ àtọ̀rẹ́ torí pé ọ̀ká mi mọ́ bí mo ti ń wàásù oníṣù, wọ́n wá mú ọ dípò ọ̀wá wálé kí n tún wá ṣẹlẹ́rìí ọ̀rọ̀ bóyá mi mo wá sọ àbẹ́mi kọ́ mo wá sọ.
Ká dáa fún ọ, ọ̀ ní rí sọ, ọ̀ ní rí sọ. Elédùn àmọ́ mọ́ dúpẹ́, àfi kí ìjáfara léwu lórí ọ̀rọ̀. Ìyá Àbẹ̀bí, ìyá Àbẹ̀bí, mo ti jáde o.
Owó tá a bá ṣe ta ò fi lọ́mọ lọ́wọ́, owó náà á parun lójijì. Ìwọ tún wò sí láyé jẹ́ o, ẹsẹ̀ sọ ṣóun ṣàlàyé gbà tọmọdé bá ń gbégi nígbó, àgbà ló má mọ bí àwo sí.
Àyìndé dájú o, Àyìndé dájú o, ọ̀dà kò burú tó sì mọ̀ wípé mi náà ní mo lẹ́bí mọ́ lára tèmi náà. Mo wá sórí, wá sọ mí dá máa wo márò. Àmọ́ pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ yìí, pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ yìí, Àyìndé, Àyìndé, àwọn alálẹ̀ ilẹ̀ yìí ń gbọ́ o, àwọn alálẹ̀ ilẹ̀ yìí ń gbọ́ bí mo ti ń sọ yìí, wọ́n ń gbọ́, wọ́n ń gbọ́, wọ́n ń gbọ́, wọ́n ń gbọ́. Torí pé tí mo fẹ́ ṣe lónìí kò tínú mi wá, àmọ́ torí pé wà Àyìndé ti ṣe yìí, ah, gbogbo àkọ́bí ìran rẹ̀ wọ́n ṣe lẹ́yà o, wọ́n ṣe lẹ́yà lọ́sàn-án, wọ́n ṣe lóru, wọ́n ṣe gbangba, wọ́n ṣe kọ̀rọ̀. Gbogbo ẹlẹ́yà tó fi mí ṣe, tó sọ mí dẹni ìgbé ẹni ẹ̀kọ́ ní ìlú yìí, Àyìndé, ìrandíran rẹ̀ wọ́n ṣe lẹ́yà ni. Gbogbo ilé ìtọ́sẹ̀ yìí, àwọn alálẹ̀ ti gbọ́, àwọn alálẹ̀ ilẹ̀ yìí ti gbọ́, wọ́n ṣẹlẹ́yà káàkiri ayé, ẹ mọ̀ ṣẹlẹ́yà ràn yín o.
Ṣé ti wá rí? Ṣé ti rí? Ọjọ́ tọmọdé bá bùrùkò òun lọmọdé mọ̀, ọmọdé ò ní mọjọ́ tí ó jà. Èpèjọ́ náà ṣẹ́ o.
Ẹ ṣàánú mi, ẹ má jẹ́ ìyá wèrè, ẹ má jẹ́ nǹkan lùgbó, ẹ má jẹ́ nǹkan lọ́jà, ẹ ṣàánú mi bàbá.
Wo bàbá ní parọ́ láàrin èmi àti ẹ, ntí bàbá rẹ náà ṣe kù díẹ̀ káàtó. Kódà ha ọ mọ̀ pé bálọ̀ bá lọ àbọ̀ ń bọ̀ ni, àbọ̀ ló délé yìí. Ntí bàbá rẹ sí ọ̀dà ńgbà tó jí so ń su àtán, ó wá tún lọ ń àá torí òní kọ́ torí ọ̀la ni. Ẹ jẹ́ á máa hùwà dáadáa torí tá a bá kú tán bọ́ pẹ́ bọ́yá ọmọ ẹni náà padà wá jẹ́. Bàbá rẹ ò tí ì wá kú o, ló ti ń jẹ sí ọwọ́ rẹ yìí.
Ẹ ṣàánú mi, ẹni tí a bá máa ṣe ni kẹ́ ẹ jẹ́ mọ́ bàbá mi ṣe ẹ jọ̀ọ́.
Ọ̀dà ọ̀dà, n ó lẹ̀lẹ́ yọrọ lọ́nà kí n tó fàbọ̀ bá díẹ̀. Sọ ń gbọ́ mi, ó yẹ kó o máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ ni o. Torí ègún tí wọ́n ta bàbá rẹ yìí, àkọ́bí bàbá rẹ tó jẹ́ wọ ọ ya wèrè. Tó bá wá ya wèrè, àbámọ̀ o, wọ́n lè gbé ọ lọ síbi tí wọ́n ti rí ọ wò, tí wọ́n bá wù ọ́ tán tó gbádùn. Àkọ́bí ọmọ tí wọ́n náà bá tún bí, òun náà tún wọ́ wèrè. Bí ó sì máa tò tẹ̀léra wọn lọ́nu títí táyé ó fi parẹ́.
Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, nǹkan yóò ní bàjẹ́, nǹkan yóò ní dojúrú. Bàbá àwùṣẹ, ẹ ṣàánú mi.
Ọ̀dà ọ̀dà, n ó lélẹ̀ yọrọ lọ́nà kí n tó fàbọ̀ wá díẹ̀. N ó ràn lọ́wọ́.
Ẹ ṣé.
N ó ràn lọ́wọ́.
Ẹ ṣé.
Àmọ́ wá gbọ́ mi o, yóò nà onírìn ẹsẹ̀ o.
Kí lẹ́gùn mi ṣe tí ó fàárọ̀ jù? Gbogbo wọn bá ní ṣe náà ni wọ́n ṣe.
Sọ mọ̀ pé kò sódò ńlẹ̀ yìí, ìlú kẹta sílẹ̀ yìí, ibẹ̀ lodò wà. Á jọ fẹsẹ̀ rìn débẹ̀ o, só lè lọ.
Bàbá àwùṣẹ, tó bá ti yégun tí yóò ti yọ̀rẹ̀ tèmi.
Ó rò bẹ́ẹ̀.
Àwọn ó ṣe.
Ọ̀dà, o ti gbádùn, bàbá rẹ náà ti gbádùn, Kò tún sí wèrè nà yín mọ́.
Ẹ ṣé. Ẹ ṣé.
Èmi àwùjọ mo sọ bẹ́ẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé.
Ẹ̀yin yá mi àjẹ́ o, ẹ̀yin látapá jórí, ẹ̀yin látẹ̀dọ̀jọ kan, ẹ̀yin láti fún jòróró ọ̀gàlàntà. Bí gúnyángúnyán bá kọ̀ tí ò bá fi ti ń ṣe, ìyẹn àwọn adígógó. Bí ròkàròkà bá kọ̀ tí ò bá fi ti ń ṣe, ọkà àwọn arọ̀ bẹ̀tẹ̀, arọ̀ bẹ̀tẹ̀, arọ̀ bẹ̀tẹ̀. Bí tẹ́lẹ̀tẹ́lẹ̀ bá kọ̀ tí ò bá fi ti ń ṣe, ilẹ̀ adálumẹ́ni náà lẹ́sẹ̀. Ọjọ́ tí gún kọ̀ tí gún lóhùn ọ̀bá yín ṣe mọ́, ọjọ́ náà ńlá tó ká lórí eégún. Ọjọ́ tí gún kọ̀ tó lóhùn ọ̀bá yín ṣe mọ́, ọjọ́ náà lórí igun pa. Ọjọ́ tákàlà kọ̀ tó lóhùn ọ̀bá yín ṣe mọ́, ọjọ́ náà lọ yọ gẹ̀gẹ̀ lọ́rùn. Èmi àwíṣẹ́ rèé o, àfọ̀gbóhùn, mo déwájú yín lónìí. Ó dandan kẹ́ ẹ ṣe tèmi torí mo ti ṣe tiyín. Torí Àyìndé ni o, Àyìndé ni o, wọ́n ti sẹ́ ẹlẹ́pẹ̀, wọ́n ti gé ẹlẹ́gùn, wọ́n ti wọ́n lásán. Mo sì fẹ́ kẹ́ ẹ bá mi ré gbogbo àwọn nǹkan wọ̀nyí lórí rẹ̀. Ìfẹ́ kó nípìnú ayé rẹ̀ mọ́. Torí rẹ̀ mo ṣe wá báyìí. Mo fẹ́ kẹ́ ẹ ràn mí lọ́wọ́, kẹ́ ẹ gbà mí. Ó ti sádọ̀gbà ayé, mo fẹ́ kó gbà ayé ó gbà. Kò jù bẹ́ẹ̀ lọ o.
Kò burú, àmọ́ ohun tí ń sọ fún ọ ni pé ọ kọ́kọ́ lọ ṣèwẹ̀ odò fún ná.
Lẹ́yìn ìgbà náà èmi àti rẹ yóò ríra, a ó sọ ìtókù.
Kí n ṣèwé odò fún?
Bẹ́ẹ̀ni.
Odò adágún àbódò tí ń sàn.
Odò adágún ni.
Ẹ gbọ́, kí n ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bí n bá ti ṣe bẹ́ẹ̀ kọ́.
Àwọn tálàyé ti gbọ́.
Gbogbo ègún náà ó rè lórí rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà bó bá jẹ́ bẹ́ẹ̀, n ó ṣe bẹ́ẹ̀ ṣe ní kí n ṣe. Ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ ṣeun, ẹ ṣeun. Ọba mọ́gbà àìkú, ọba mèrè àìkú, ìwọlálámọ̀ tí mọ rí ọmọ tuntun tí kì í jẹ́ kọ́kọ́. Adíá fún Ọ̀rúnmìlà, ọjọ́ tí bá ń bẹ láàrin ọ̀tá, ọjọ́ tí bá ń bẹ láàrin òsírí. Àní ẹ máa pariwo mi, ẹnìkan kì í pariwo rí kọ́mọ lè fúnrun. Ẹ máa pariwo mi, ẹnìkan ò ní pariwo adé òkìkí kọ́mọ lè fúyẹ́ o. Gbogbo agánigàn nínú ara rẹ̀ mú lónìí, o ò tún gbọ́ mọ́ o.
Àkọ́bí àkọ́bí ooo. Àkọ́bí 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 ooo.
Ibà ibà.
Àkọ́bí.
Ẹ̀rọ pẹ̀tẹ̀, ẹ̀rọ pẹ̀tẹ̀, ẹ̀rọ pẹ̀tẹ̀.
Àgbàlagbà kó
Èyí bẹ́ẹ̀ àwọlé ayé àtàǹbàtà àwọ̀ òde ọ̀run ọlọ́gbọ́n aboríjì wá wájú owó òun nìkan ní bẹ́lẹ́yìn ọyàn rí owó, ọyàn rí ọlá, ọyàn rí ọlà, ó délé ayé kò ní gbá bẹ́ẹ̀ ní òní gbẹ́ nìkan òní gbẹ́gbẹ́gbẹ́ kóun má lè ṣe ní adíáfẹ́ ìbẹ́ yìí eléyìí tí ń lọ rí wá ògùn ògbẹ́ ní ọ̀gbọ́dọ̀ gbọ́ o. A ó ti wá ṣe wògbé tí òfin ní gbọ́mọ́ni lọ́wọ́ ọgbà ayé kan ọ̀ka ìmọ̀ kan ọ̀mọ̀mọ̀ sí ẹ̀tọ́ ìwògbẹ́ ní ọ̀gbọ́dọ̀ gbọ́ o. A ó ti ṣe wògbé tí òfin nílé gbọ́mọ́ni lọ́wọ́ ayé ẹ̀ má máa gbọ́ wògbé ẹni ìwògbé ẹni lẹ́mí wà o. Látòní lọ gbogbo ogun kásà dédé bọ́ sọ lójijì nígbà tá a lérò kò tó jẹ́ tiẹ̀ mọ́ o.
Àkọ́bí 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 ooo. Àkọ́bí. Mẹ́lọ́ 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 ooo. Mẹ́lọ́ mẹ́lọ́ làásó lọ́jà. Díẹ̀ ní sọ aláta, díẹ̀ ní sọ onírú. Ẹni bá sọ ní sọ aláṣọ.
Ẹ̀wí lé adó ẹ̀rìnmí lóde ọ̀wọ̀ ọmọ kékeré tí mẹ́rí erin fọn.
Bàbá ẹ̀ wò, gbogbo ń tẹ̀sán pátápátá òun lọ ti yé e akọ̀mú nfẹ́ mọ́ tọ̀.
Wọ́n yẹn ni.
Gbogbo ohun etí gbọ́ kọ́ ló ń kọ́ bí ara sí.
Ìṣòwò máa ráàlú ẹ̀ Ṣàngó mẹni tí ó pa. Kò tí ì ga ọ̀ ń bẹ̀rẹ̀. Ìbá tiẹ̀ farabalẹ̀ láti gbọ́ ohun tí mo fẹ́ sọ. Tó.
Bàbá.
Awo.
Idẹ la fọ́nṣu, òjé la fún òòṣà, irin wówówówó la fóògùn, etí méjì la fún àgbọn mìrègún. Ó ní èé ṣe tẹ́ fi gbẹ́ń létí méjì, ó ní kò lè gbọ́ nǹkan tí n bá ń bá ọ sọ ni. Ẹ̀dùn ará òkè tàsé ará adójúmọ́ tí ń mọ́ wá. Eégún olúfẹ̀ tó ń sán màrìwò àpapọ̀, tó o bá ń bẹ níre mẹ̀wùsí, bó bá ń bẹ níre mẹ̀wùsẹ́, tó o bá ń bẹ lọ́kànkan kankan, kó o sáré tètè kó wá jẹ́ mi. Bàbá, lórí ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ Ifá, ọ̀yẹ̀kú ló jáde o.
Ọ̀yẹ̀kú.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀rọ ohun tí Ifá ìrí kó tó máa jẹ́ bẹ́ẹ̀. Ó ní èmi ò rójú apéré mọ pété, èmi ò rójú apèrè mọ pété, èmi ò rójú apèrè mọ pèrè. Ọ̀kan pòró lobìnrin dùn mọ́ lọ́dẹ̀dẹ̀ ọkọ, bọ́ bá di méjì wọn á dòjòwú, bọ́ bá di mẹ́ta wọn á dìkà, bọ́ bá di mẹ́rin wọn á dàjẹ́. Ifá yìí ní ẹ̀ ń nawọ́ sí nǹkan kan. Ifá ní kẹ́ ẹ ká ọwọ́ padà sẹ́yìn. Bẹ́ẹ̀ ni Ifá sọ, torí kò sọ náà bẹ́ẹ̀.
Tí n bá dán òun kọ́, kí ni ó ṣẹlẹ̀?
Ifá ní àbámọ̀ ni ó gbẹ̀yìn. Bẹ́ẹ̀ ni Ifá wí.
Awo, kí ẹ máa wo àpẹsọ mi o.
Àkíkà.
Ara fún mi. Ẹ̀yin àgbà náà lẹ bọ̀ lẹ ní ẹ wí àpẹsọ ni, wọ́n wí àpẹsọ ní bára àgbọn mìrìgún. Àpẹsọgbá ìgbàfọ́. Àpẹsàwo àwo là pẹ́rẹ́gẹ́dẹ́. Àpẹwàsọ ló sàálà ó dá mi àpẹpẹ nù. Àpẹẹrẹ sọ mí. Àmọ́ ìtumọ̀ yìí náà ni ò yé mi. Mo sì ní kí n bá fani gbólóhùn. Wọ́n gbà tí Fá ti wá sọ pé àbámọ̀ ni ó gbẹ̀yìn ọ̀rọ̀ yìí, a ò gbọ́dọ̀ já fáyàn, n ò sì ní bá wọn dẹ́jà láyé mi. Mo gbọ́n tí Fá sọ, n ò sì ní dánwò mọ́ ni. O ṣeun.
Báńkì bàbá ń lé o. Sọ fún bàbá ní pé òun fi nǹkan ránṣẹ́ sí wọn tó bá di bíi ìyálẹ̀ta. Ọ̀dà. Ẹni òun fi nǹkan ránṣẹ́ sí wọn pẹ̀sẹ̀pẹ̀sẹ̀. Ọ̀dà.
Àkọ́bí lélẹ́yìí o, àkọ́bí. Kọ́lọ́hún máa fà àkọ́bí ẹni jẹ́ni níyà.
Ṣe pé ọmọbìnrin yóò sì lọ náà nù.
Kọ́lọ́hún máa fà àkọ́bí ẹni jẹ́ni níyà. Kọ́lọ́hún máa jẹ́ wáyé asán. Ọmọ òfò kò níyàlé wá.
Mọ́yẹni, Mọ́yẹni, Mọ́yẹni. Ajá kì í rìn kí kolokolo rẹ̀ gbélé, bẹ́ẹ̀ náà ni ìjàpá kì í rìn kí igbá rẹ̀ gbélẹ̀. Ọ̀rọ̀ fẹ́ mi àti rẹ ti mẹ́yẹ, kí lẹ̀ṣẹ̀ mi?
Lóòtítọ́ ni mo nífẹ̀ẹ́ rẹ̀, àmọ́ ṣá o, ìṣe ló fi ẹ̀jẹ̀ sínú tó wá tu itọ́ funfun jáde fún mi. Kí ló dé tó ọ̀nà tán fún mi? Afẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrọ̀ adìyẹ.
Afẹ́fẹ́ bí báwo?
Ó yọ̀ lẹ́nu. Kí ló dé tó ọ̀nà tán fún mi? Kí ló dé tó sọ àrùn tí ń bẹ nínú ìdílé rẹ fún mi, pàápàá jùlọ lórí àkọ́bí? Bẹ́ẹ̀ ni, èmi ò lè wá fi àkọ́bí ọmọ tèmi ṣòfò dànù o. Wáyàwó tiẹ̀ síwájú.
Àkọ́yé ò wá pọ̀.
Mọ́yẹni mi.
Àkọ́yé ò wá pọ̀. Àkọ́yé ò wá pọ̀. Ìgbára la ń búra.
Ọ̀rẹ́ mi, wò mí mọ́ ronú mọ́ o. Èrò náà ní ohun méjì tí ń dá sára ju kó dáhùn tí ò dá lọ sára lọ. Èyí tí ajé tó wá mú tó ń wọmi jímu bí ẹni mu gàrí báyìí. Bákàbò bá sì ti tó lé tó mọ́, ó ti di gìdáná. Mọ́ ronú mọ́ ọ̀rẹ́ mi. Akọ́mú, àánú mọ́ ronú mọ́, àánú ọmọ sunkún mọ́.
Ẹ wo ẹ̀yin ọ̀rẹ́ wa, bọ́rọ̀ bá ti rí báyìí, á sojú abẹ́ ńkò ni, torí pé pásá òfura pásá já náà, àjò òfura àjà jìn, onílé tí ò bá wá fura ó lè ní oko.
Ìtumọ̀ àṣàmọ̀ tó ń pa ìṣe bí mo kó máa nápẹ̀rẹ̀.
O ṣeun. Bí n bá ní parọ́ tí n ní tara mi, Àlàó ni ó lọ sọ̀rọ̀ yìí fún Mọ́yẹni, ó dá ní lójú tàdá.
Abájọ náà tí wàá Mọ́yẹni fi yàtọ̀ sọ́rẹ́ wa. Ọ̀dà náà kí la wà ṣe báyìí?
Inú mi dùn pẹ̀lú ìbéèrè làákàyè tó béèrè wọn.
Ọlọ́pọlọ ni mí.
Lọ́kàn tèmi o, àbá tèmi ò mú wa ni wípé ẹ jẹ́ akógun abẹ́lé jà.
Kákógun abẹ́lé jà.
Bàbá wa kógun abẹ́lé jà o, kò gbọ́dọ̀ hàn ṣẹ̀dá Ọlọ́run kan wá wà gangan la wà nídìí orò tó rò òun fi ń dún.
N tó ń jẹ́ ká máa mọ̀ nísìnyí wípé tá a bá pàjànàkú ká mú ẹ̀ka fi tilẹ̀, bàbá ńlá kú àgbọ̀n yóò ní fojú kan ni kó má sáré tìwòtìwò wọgbó.
Láéláé.
Omi bó bá ti wá rí báyìí, omi gbọ́nà gbọ́dọ̀ pẹ́ lẹ́nu, ọwọ́ sì gbọ́dọ̀ pẹ́ ń sàkékè ẹja mọ́ tá sí sóye. Ọ̀rẹ́ mi, mo sunkún, bó bá ti ń sunkún mọ̀ pé mi náà.
Àní o má sunkún mọ́, ọ̀rọ̀ ilẹ̀ yóò ń sọ̀rọ̀ ẹkún.
Abájọ ọ̀rẹ́ mi.
Àkànmú pẹ̀lẹ́ ilẹ̀.
Má bínú, iṣẹ́ pọ̀ ní inú ilé.
Àkànmú, etí mi ló kún gbòòrò.
Etí rẹ̀ kún.
Etí mi kún. Mo wá wò pé ńgbà tó ìsára àtà sí mi. Jẹ́ wọn bá ọ pé kájọ sọ̀rọ̀ yìí ní ìtùbínùbí. Ẹ̀yìn orúkọ ọmọ aya rẹ̀ yìí ti ń jẹ́.
Mọ́yẹni.
Ẹ Mọ́yẹni. Ó náà ti sọ̀rọ̀ tílẹ̀ ti kún. Wọ́n ní pé ẹ pẹ́pẹ́sẹ́ o, ipe ní ìdílé yín o, ipe nínú mọ̀lẹ́bí yín o, pé wèrè wà ń bẹ̀ o. Báwọn yẹn ṣe wá sọ mọ́ àwò pé wèrè wà ń bẹ̀. Èmi náà wà kọ́kọ́ fẹ́ gbà. Nǹkan tó wá fẹ́ mú mi rò ni pé kọ́ mọ̀ yẹ pé òótọ́ ni, torí ńgbà mi wà sọmọ pé Àkànmú tábàjọ jòkó tí èèyàn bá rẹ́rìn lọlẹ̀, ìwọ rẹ́rìn lókè, bẹ́ẹ̀ bá rẹ́rìn lókè, ìwọ rẹ́rìn lọlẹ̀. Ìgbà mi wà èèyàn mọ̀ rẹ́rìn, ìwọ lè mọ̀ rẹ́rìn rárá. Ta ló ya wèrè nù ràn yẹn rí ná? Mo fẹ́ mọ̀.
Lọ́rọ̀ kan, gbogbo ohun tí wọ́n sọ káàkiri ìlú wípé nídìílé wa àkọ́bí wa máa ya wèrè.
Irọ́ o, àní èmi ò sọ, èmi náà sọ bẹ́ẹ̀ pé ọ̀ lè ya wèrè, àmọ́ nǹkan tó wá mú mi tí mo fi rò ní pé ọ̀rọ̀ tiẹ̀ náà ń gbà mí, èmi máa fẹ́ jọ̀rọ̀ wèrè. Wọ́n á wò pé ṣé ta ló ya wèrè nínú? Kọ́kọ́ sọ wèrè tó wà nù ràn yín ná, sọ ná.
Àkànó, Àkànó, dájú àdúgbò jẹ́ sọ̀rọ̀ yìí, ìwọ náà ó ti fẹnu wíwì kú. Àmọ́ o, Ǹjẹ́ o mọ̀ bóyá lóòótọ́ à ń ya wèrè nínú mọ̀lẹ́bí wa àbá ya wèrè? Dákun dúró.
Nǹkan tẹ́mi sọ gangan nu kí ojú tiẹ̀ létí àwọn èèyàn ká lè mọ̀ pé à ṣé wèrè ni o àbí wèrè kọ́ o. Èmi náà sọ pé kò ṣe wèrè ni o. Ẹ ẹ gbàmí, ẹ gbàmí o.
Olórí burúkú, ó sì dúró. Ìjọ mọ̀ bóyá wèrè ń bẹ nu àbí kò sí wèrè ń bẹ lórí ni. Olórí burúkú èèyàn. Ọ̀kọ̀ọ̀kan ní mọ̀ gbogbo ẹ̀yin, gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀ ọ̀rẹ́, ọ̀kọ̀ọ̀kan ní mọ̀ yìí.
Ẹ̀gbọ́n mi bólẹ́wẹ́ bóde tèmi mọ̀ sí bá mi, ayé mi mọ̀ sí bá mi, ẹ̀gbọ́n mi, ayé mi, ẹ̀gbọ́n mi, ó ṣẹlẹ̀, orí ibú ti fẹ́ bá mi báyìí, tèmi ti fẹ́ ta báyìí. Ọkọ àfẹ́sọ́nà mi mọ̀ ni tí mo tó rẹ̀ sọ pé èmi ò èmi ò òun lè fẹ́ Máyégún, àṣírí ìdílé wọn ti tú síta. Bẹ́ẹ̀ ni wọ́n ní gbogbo àkọ́bí ilé wọn wèrè ni wọ́n mọ̀ ń jà, wọ́n mọ̀ ń ja wèrè tó mọ̀ ń já sọ́jà ní. Ẹ dákun, ẹ ṣàánú ayé mi mẹ́kí tèmi ó ta. Bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi.
Tó sòṣùkà tó gbé sórí. Ẹ ò jẹ́ wọ́n dédé dákú ọkùn sí mi ẹ kó òkú tó ń sun.
Ẹ ṣàánú mi.
Ẹ ó ti wá dáa báyìí, ọ̀rọ̀ ti sọra rẹ̀ lásìkò tó sì ti mọ tí ń bàdílé wọn jà báyìí, kúkú rọra jẹ́jẹ́ ǹjẹ́jẹ́ fi lọ́rùn kalẹ̀, kó o sì rọra tẹ̀lé Máyégún.
Ntí tí ó ti ẹgbẹ́ mi dọ́dọ̀ yín náà nù, ẹ dákun, ẹ wá lọ mú mi bẹ Máyégún, ẹ má yẹ kí tèmi ó ta, ẹ mọ̀ jẹ́ ńlélẹ̀, ẹ dákun.
Kémi wá rí
Ẹ mọ̀ jẹ́ ńlélẹ̀.
Ìlè lọ bẹ ọlọ́dàkùn, ìlè lọ, ìlè lọ, ṣebí ọlọ́ọ̀dà ń jọ sí.
Ìdámọ́ báyìí, ìdámọ́.
Ọlọ́rẹwà.
Ìrẹwà àwọn mo ti bù rẹwà báyìí.
Ẹ dákun, Ọmọdé sì ní ọ.
mo ti bù rẹwà. Mo ti darúgbó ẹ̀gbọ́n mi, ẹ dákun.
Ọ ti darúgbó, ọ ti tó wọ́wọ́wọ́wọ́ ẹni ìsọjọ́ ẹkún rẹ o. Yàrá dìgbà tó ọba wá dé ọ̀dọ̀ Máyégún tó bá lé ọ dànù nígbà náà lọ́tọ̀ bẹ̀rẹ̀.
Ẹ̀gbọ́n mi, ẹ̀yin mo fojú jọ.
Èmi ń bọ̀ sọ̀rọ̀ níjọ́ sí ìwọ tá ló fojú jọ.
Ẹ̀yin ni.
Ọjọ́ mi pa.
Ẹ̀yin ni, ẹ̀yin mo fojú.
Ọ̀dà ọmọ kan mọ̀ sunkún rẹ̀ bẹ̀rẹ̀.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ má lọ. Ẹ̀gbọ́n mi báyìí, ẹ̀gbọ́n mi, ìdámọ́ ìrẹwà
mọ́. Ó sì dá àdínì lójú rẹ̀, wo ṣe lójú rẹ̀, àdínì lójú rẹ̀.
Ẹ̀gbọ́n mi.
Dàgbàdàgbà kò máa tọ́ sí wa, a ò máa kú dànù. Dàgbàdàgbà kò máa tọ́ sí wa, àwa kò máa dẹni kú dànù. Dàdàdà kò máa tọ́ sí, a ò ní kú dànù o. A kò máa wá kò dẹni.
Wọ́n Wọ́n pé bàbá mi ò ní ṣọ́kú.
Àṣẹ.
Bàbá mi ò ní ṣọ́kú.
Àṣẹ.
Bàbá mi ò ní kú léwe. Bàbá mi ò ní ṣọ́kú. Bàbá mi ò ní kú léwe.
Bàbá mi kò ní ṣọ́kú.
Bàbá mi ò ní kú léwe.
Bàbá rẹ̀ kò ní ṣọ́kú o.
Bàbá náà kò ní kú léwe.
Bàbá mi kò ní ṣọ́kú o. Ó pé rádaràda kò ní tọ́ sí wa. Ráúráú kò ní tọ́ sí wa.
Oró oró oró.
Rédèrèdè kò ní tọ́ sí wa. A ò ní kú dànù. Rádaràda kò máa. Àwa kò dẹ̀ ní kú dànù o.
Rádaràda kò bá tọ́ sí wa.
A ò ní kú dànù. Báyìí sí. Ẹ kú ewu ọmọ. Àníkáwá kí iná ni. Ọlọ́run máa wọ ọmọ. Ọlọ́run máa dánmọ̀ sí. Lágbára Ọlọ́run, ọmọ náà kò ní ṣọ́kù. Ọmọ alálùbáríkà lọmọ yẹn o. Ọmọ náà sọjọ́ fún wa. Ṣùgbọ́n mo tètè wá. Ìjọ ò ní ẹ pé ìkómọ rẹ̀?
Ó kọ ọjọ́ 3 lẹ́yìn.
Orúkọ Ọlọ́run ló gbé alẹ́ sẹ́.
Àdúpẹ́, àdúpẹ́ lọ́wọ́ Olódùà, àdúpẹ́.
Èmi ni máa kọrin agbára Ọlọ́run jọ kò mọ́. Ohun tẹ́ẹ̀kan máa bá mi ṣe rèé. Ẹ ṣe déédéé ètò yẹn kó dáa. Ẹ fi ibi táwọn ọmọ ẹgbẹ́ mi tí wọ́n máa torin iṣẹ́ sí. Ìyẹn kìíní ẹ ṣẹ̀kẹ̀rẹ̀ agidigbo wa dédé bí a máa kó sí táwọn èèyàn máa dúró sẹ́pẹ́. Agbómìnira kò ń fẹ́ kó rí ráúráú. Máa ṣe, ẹ máa ṣètò ẹ ní sẹpẹ́ torí èlò eléré ńlá ló ń bọ̀.
Bàbá làwò ṣe é sòótọ́ íńtẹ́rù yóò pọ́n ilé àbùkù ló já sí.
Lọ́nà rú òní.
Ṣé ẹ rí olórin táwọn ó pè níjọ́ kó máa àbúrò mi, kì í ṣe olórin rànran kì í ṣe olórin alábùrọ̀ bíi tiyín, àwọn àdàlúdàpọ̀ olórin kámú kan mọ́kàn.
bíi tiwọn,
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ń bá gbọ́ yín yé. Ṣé orin tọ̀dọ̀ tèmi ní àbúrò orin?
Àwọn orin ọdún orò. Ẹ̀wọ̀n ojú òní tí yé. Àwọn orin ọdún orò, ọdún egúngún. Ṣé àmọ́ bí tó ṣe kẹ́ máa kọrin sí ká sóòótọ́? Tá a bá ní ká sóòótọ́ fúnra wa, bí àwọn orin eléégún, onígunnu, àwọn aládòrú, àwọn aládòrú náà lè pè yín. Ṣé ẹ̀gbọ́n aládòrú náà wulẹ̀ ní ẹ mọ̀?
Ẹ ṣe.
Ibi tí orin tèmi bá mú ni ẹ sọ yẹn àbí? Ṣùgbọ́n orin mi ò bá ibi ìkómọ yín.
Irú àwọn onírà àwọn.
Ẹ mọ mo ṣe gbajúmọ̀ tó ń lu yìí ni ìwà ní òun pẹ̀lú bàbá aládùn.
gẹ́gẹ́ bí ẹni tó gbajúmọ̀ tó tún ń ta kòkó àbí. Ẹ mọ ohun tó ṣẹlẹ̀ torí pé à ń ríra wa kò jẹ́ ká mọ yíra wa. Èmi ni mo fà á. Ṣé ló yẹ kẹ́ ẹ wálé kẹ́ ẹ wá ṣètò pé kí n wá kọrin fún yín? Ṣùgbọ́n ẹ ò wálé fúnra mi ni mo gbéra mi wá torí inú mi tó dáa.
Ẹ bára lẹ o, kẹ́ẹ̀dẹ̀ máa mí sínú, mo fẹ́ bá yín sọ̀rọ̀. Ṣé rí bàbá mi tẹ́ rí yìí? Ẹ wá aṣọ tó fàyà yìí, orin ló jẹ́ àjẹ́ o.
Kí ló fà ṣòkòtò yìí yá?
Orin ni o. Bàbá mi kọjá gbà ẹ wọ́kùn yìí. Èyí ṣe bàbá mi ṣe mú alátọ̀run re o.
Orin ló kún bẹ́ẹ̀.
Orin ni o. Kó pa wá dé. Lẹ́yìn ṣe pé orí yàn burú, ẹ wo olùgbọ̀n. Bí bàbá mi bá kọrin fún yín dédé nùgbọ̀n yìí, yóò máa mọ́ fẹ́ẹ́ bàbá mi. Ẹ bá mi bẹ́ẹ̀ kò yà àwọn èèyàn yìí ni.
Ọ̀tọ̀ ẹ̀yin bàbá ọmọ, ẹ ṣé mo dúpẹ́. Ọlọ́run ò ní ta wá lábùkù. Tọ́mọ aráyé bá ta wá lábùkù, tọ́lọ́run kò bá ti ta wá lábùkù, kò sí wàhálà.
Ẹ̀gbọ́n mi, kí ni rádaràdà táwọn bá bàbá làwọn sọ? Ṣé torí pé àjọ sọ orin wọn lóye sọ gbogbo ẹ jẹ́ wọlé lọ jàre.
Nǹkan sí ẹ̀yà dáadáa, orin kọ́.
Bàbá máa tẹ́ o. Bí àtẹ́ ń bí.
Ìwọ ni wọ́n rò pa tẹ́, a ò tẹ́ wá bí ọmọ mi. Àánú wọn kìíní yìí ń ṣe mí. Ohun tí ẹlòmíràn fi ń ṣera rẹ̀ ló pọ̀. Wọ́n ti ṣera wọn pẹ̀lú àbùkù tán kàn mí yẹn. Tí n bá ní láburú sí wọn àtọmọ tó ń bí, ó kù mí ó kù wọ Elédùmarè o, kó ṣe dájọ́ fún mi o. Ṣùgbọ́n tèmi rí wọn ò rí.
Kẹ́pàá rí ń bí.
Ojú inú bá èrè ejò ń lò sórí ọmọ tán fẹ́ kó yẹn, ọmọ ìkókó tán fẹ́ kó yẹn, tó bá ti di ẹ̀yìn ìtàdógún tán bá ti kó mọ̀ tán, ọmọ náà máa kú.
Bàbá mi ẹ tún dé. Mo ní ẹnu mi bò, ẹnu mi bò.
Mo ti gbé mo kọ́ gbéra mi ṣépè, mi ò ní ṣe bí mi ò ní ṣe ká. Ohun tí wọ́n ti fi wọ́n mi nú lọ́hùn ni mo rí yẹn. Ṣùgbọ́n ká ní kì í ṣe pé wọ́n ṣègbéraga, wọ́n tá mi lábùkù. Lẹ́yìn tá a bá kó mọ̀ tán máa kan ya pè wọ́n ni. Mo mọ irú ewé tán gbọ́dọ̀ já, kán pò mọ́ṣẹ́, kán fi fọ orí ọmọ yẹn, kò ní kú rárá. Ṣùgbọ́n ṣé èmi tán ta lábùkù, ǹjẹ́ mo dẹ̀ wà ní ẹ̀tọ́ láti sọ yẹn báyìí? Tí n bá tún sọ yẹn wọn ò ní nítorí pé mò ń wá nǹkan kan lọ́dọ̀ wọn ní Iléyá. Wọ́n pé ewé àjẹ́ àìsàn àjẹ́. Ewé àjẹ́ àìsàn àjẹ́ àìsàn àjẹ́ fàlàmú bàbá táwa.
Àìsàn àjẹ́ fàlàmú bàbá.
Ewé àjẹ́.
Bàbá mi pé àìsàn àjẹ́.
Ọ̀dàgbà yẹn o, ẹ̀fọ́ ọmọlé yín, Ọlọ́run á wọ̀ ọmọ o. Ọlọ́run á wọ̀ ọmọ yín o.
Wo má jáyà, àwọn ọ̀rẹ́ rẹ̀ la dúró yìí. Ikú tí ń pojú bẹ́ẹ̀ ni òwe ńlá ní pa fún ni. A ṣetán láti bọ́ ọkọ̀ yà, àbí.
Akọ̀mú, gẹ́gẹ́ bí mo ti sọ, ibi awíládé yìí o, wo gbogbo ẹkún tó ń sun kiri ń gbogbo ẹkún tètè yá jẹ́ kí gbogbo rẹ̀ rì mọ́lẹ̀ ní àyín torí pé láti sìn ín lọ.
Àmọ́ o, ibi ẹ̀ wà ń bí èní, a gbọ́dọ̀ dá lára wa o, torí ìwúyè odò bá dé, ẹ̀dá Ọlọ́run kan gbọ́dọ̀ rí o, ó jẹ́ àṣírí o, ẹni bá sì yọlẹ̀ dáhùn.
Ikú ni, kódà yóò ráre tí yóò fi kú ni.
Ẹ wo gbogbo atótónu táwọn wí àsìkò atótónu kọ́ yìí, àní ká ṣe pápápá bó lè ṣe é wúre ó yà.
Ẹ má jẹ́ apẹ́ lórí ẹ fàṣẹ sí i.
Ẹ wò mí, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé iná ni iyì ọdẹ, ẹ jẹ́ bala ní iyì ogun, kárógun ká má lè sábà ní ìfọkùnrin tó bá lè jagun. Ẹ wò mí, èké ló pàbí tó dí o, ọ̀dàlẹ̀ pa tiẹ̀ ó sùn nànà, bó nínú rẹ bá pa tiẹ̀ yóò mọ yàn kedere. Àmọ́ ẹ tẹ́tí inú kẹgbọ́, torí etí inú lè jò lò gbangba létí ẹran. Ọjọ́ tọmọdé bá múlẹ̀ ló mọ̀ o, kò mọjọ́ tí lè ó dání o. Ẹ má jẹ́ adalẹ̀ o, bá a bá dalẹ̀, ẹni tó bá dalẹ̀ onítọ̀hún ò ní kíje.
Àṣẹ.
Ẹ nawọ́ yín síwájú. Tó agbọ́lágbadé o, agbọ́dẹ̀dẹ̀ gbayì, ó ṣe wọn kì í jọṣẹ́, àjẹ́ wọn kì í jọ̀bọ̀, adáhunṣe wọn kì í jẹ̀dú. Mọ̀ kọ́run, mọ̀ kọ́fà, mọ̀ kọ́lùmọ́rọ́, mọ̀ gbégi dúdú, mo tún yagada níwájú alágúdá. Ẹni bá dalẹ̀ ò ní kíje.
Àṣẹ.
Bí wọ́n bá dalẹ̀ ò ní kíje.
Àṣẹ.
Bó bá jẹ́ òun kan tá à ń torí ẹ̀ pé tó kínní, bó bá jẹ́ òun ló dalẹ̀ ò ní kíje o.
Àṣẹ.
Ọmọ yàtà, bí wọn kọ́ bá dalẹ̀ òní kíje.
Àṣẹ.
Tí wọ́n bá dalẹ̀ òní kíje.
Àṣẹ.
Bí wọ́n bá dalẹ̀ òní kíje.
Àṣẹ.
Bí wọ́n náà bá dalẹ̀ kò ní kíje.
Àṣẹ.
Bí wọ́n bá dalẹ̀ òní kíje.
Àṣẹ.
Bí wọn náà bá dalẹ̀ òní kíje.
Àṣẹ. Àṣẹ.
Àṣẹ. Àṣẹ. Tó àṣẹ nùká ní bẹ́lẹ́nu ká tẹ̀lé ní bẹ́lẹ́nu ẹ̀rẹ̀. Àbámọ́dá kan ò ní dá tiẹ̀ kó má ṣe. Abẹ́rẹ́ kan ò ní kọ́ wọn aṣọ. Kọ̀ọ̀kan kan ò ní kọ́ wọn odò. Ilẹ̀ kan ò ní kọ́ wọn kété. Ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ ló ń gbọ́. Wà ní máa bọ́ kì má bọ́ wíjọ́. Tábà fèkì má bọ̀ fè fọ́hùn. Ẹnikẹ́ni tó bá dalẹ̀ pátápátá ni ó lọ. Ó yẹ fẹ́ síwájú. Ọ̀rọ̀ yìí dàṣẹ. Àṣẹ ń gorí ọ̀rọ̀ yìí. Ó dàṣẹ lónìí. Gbogbo yín pátá ẹja máa lọ. Ọ̀nà ọ̀nà bí ló gbà. Ìwọ ó yẹ tẹ̀lé. Ọgbà yóò ní pawó. Ìwà rẹ̀ fò ní pọ̀ nídènà lẹ́fẹ̀. Wọ́n mi ọ̀gángán náà lára kẹ́ ń sọ bàbá yìí.
Kí láadé náà pariwo káàkiri àbàbá yìí?
Ìyá ilé wa.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ti ṣẹlẹ̀?
Kí ni bòmí bọ̀?
Àkọ́mọ́ àtàwọn ọ̀rẹ́ rẹ̀ ni o.
Ẹ kí ló ṣẹlẹ̀ sí wọn?
Tí Àlàó ṣe fún wọn. Bẹ́ẹ̀ lọ́ mi ìbọn lé kiri. Lọ́ mi ìbọn lé kiri, mo gbọ́ kẹ́wù kẹ́wù kẹ́wù. Bí mo ti bá sọ̀rọ̀ yìí. Wọ́n ti pa Àlàó sétí odò.
Irọ́ ni.
Wọ́n ti pa.
Kí ló wàá ṣe sí báyìí?
Ikú dàbí ọmọ. Kí láti? Àfíyá.
Ọ̀yá.
Àfíyá.
Àfíyá.
Àfíyá. Àfíyá o. Àfíyá o.
Akànmú, ọkùnrin takuntakun ni ọ́ o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì wá pa bàbá Àlàó bá wọn. Kò pa tú ẹ láì sẹ́ran.
Àkútú kú ẹ̀ lọ́nà ọ̀hún.
Àkànmú, àmọ́ ní pé èèyàn kí n tó bá yàn rìn ká mọ́ tó bára sùn sọ̀rọ̀, ó dájú lọ́kùnrin.
Mo dájú, mo dájú, mo dájú, èmi náà mọ̀ pé mo dájú.
Oògùn.
Bẹ́ẹ̀ ni, ó dájú léèyàn. Bẹ́ẹ̀ ni, ó dájú léèyàn. Ẹni bá sì ṣe kíni, ẹni bá dájú láti pààyàn, ó ti dandan kó ṣe kíni, kó rọjú láti kú. Bẹ́ẹ̀ ni, ó ti ṣe ohun tẹ́nì kò ṣe rí. Bó bá gbìyànjú àti sá lọ, ó dàmbá jiná tù. Kábíyèsí ló paláṣẹ, ó ní ká lọ gbé wá ní ìsìn.
Ẹ̀rù ọgbọ́dọ̀ lèmi o, ẹ̀rù ò bà mí rárá, pínpín ẹ̀rù ò bà mí. Gbogbo yín náà ni ẹ mọ̀ wípé gẹ́gẹ́ bí òfin ìlú wa yín náà, ẹni bá gbàyàwó ẹni kí lè ṣe fún.
A máa ń bẹ́ẹ̀rì rẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, lèmi náà fi bẹ́ẹ̀rì bàbá Àlàó fẹ́ẹ́.
Ó tiẹ̀ dá bẹ́ẹ̀, inú mi dùn pé ọmọ dájú ara rẹ̀. Ọ sì dìde ní ìsìn, ọ wà lọ sọ níwájú olúwa mi pé à ìwọ lọ bẹ́rí Àlàó fẹ́wù o ló bá tán.
Ṣé ìyíwù ni?
Ó tán, kò jù bá ń lọ.
Ọ̀rẹ́ mi, ọkàn balẹ̀. Kò sí kankan tí a fi mi ṣe fúnra mi ní ìfẹsẹ̀ ní padà ibà ọba kò fẹ́ gbọ́ gbólóhùn kankan lẹ́nu mi. Ẹ o ẹni sílẹ̀ fún mi.
Ó wà mọ́ bá wọn lọ bá ní báyìí.
Fúnra mi kankan ní ìfẹsẹ̀ ní padà wá.
Ilé ìgbà ọtí ọlọ yóò sìn ọbọ o. Yóò sìn ọlọ yóò sìn ọbọ o. Àkànmú ọkùnrin ogun.
Mọ́yẹni.
Ewo la pe pa mò ń dán ọ lóhùn.
Ojú mi méjèèjì yìí làwọn èso ọba lọ fi wá gbé Àkànmú lálẹ́ yìí.
Àti kí tú àní dákun sọ fẹ́ gbọ́ kí n tèmi. Ṣé mo ní kí Àkànmú kó lọ rèé pàlà ó ní kí à ń tèmi tọrọ kẹsẹ̀ lẹ́sẹ̀ ó kẹjọ dé àyìn nísìn kí ni kí n ṣe sí kò rá mi o.
Mọ́yẹni. Tí ọba bá fi ṣe bẹ́ẹ̀, tó bá fi bẹ́ orí Àkànmú sí Ògùn, àwọn aráàlú ò mọ̀ sọ ẹ́ lẹ́nu.
Àti kí a tún ni sọ fẹ́ gbọ́ lẹ́ẹ̀kan sí ó tẹ́ ń lọ́rùn kán pa Àkànmú bó ti wà ń ju kí ọkọ mi ó wá sínwín lọ sọ ti gbọ́ kí n ti ọ gangan tọrọ gbéná lọ́wọ́ ní ìsọsẹsẹ sòsòsò wá ṣàlàyé ṣàlàyé ṣe é ti gbọ́ ẹ kí lè yín èké ìbídùn kí ní dé tọrọ ara yín èka yín lára ẹ sọgbà yín ẹlẹ́nu sọsọsọ dídìrín.
Mo tẹ́ po. Mo kú wí tèmi o, oyin mi ò wí fún ọ o. Àkànmú òun nù akúkú ṣe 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 kò wọ ọ̀dọ̀ wa, ọ̀dọ̀ ẹlẹ́sẹ̀ kókó kò yìí ló ń wò. Mo yẹ iná jọ.
Wọ́n ní sọ́tàn bí ọ̀tán o, aláṣejù o, ó tán aláṣejù. Mo ti sọ fún yín ńgbà tí ẹ mọ̀ ti Àkànmú lẹ́yìn ní ìsìn báyìí, ó nu o, ojú gbogbo wa ló jọ sí o. Ẹ̀yin gángan lẹ ti Àkànmú lẹ́yìn tó fi pa Àlàó. Ṣé ẹ ti wá rí? Ẹ ti rẹ́jọ́ tí kábíyèsí dá.
Lẹ́ni eléni gangan, èní eléni gangan kò ní dọ̀la o, ni wọ́n bẹ orí Àkànmú pé wáyé sídìí Ògùn sọ́tàn. Mo sọ fún gbogbo yín, ẹlẹ́rìí kankan kankan, wọ́n bẹ orí rẹ̀ sídìí Ògùn lẹ́ni báyìí nìsín.
Ní bó sì mú Àkànmú lọ ilé ọba ní Àkànmú lọ ààfin ni. Ọ ìdájọ́ ó dìgbà wọn bá dájọ́ ká tó mọ̀ ohun tó sì tí ọba ò bá fọ́nú tí ò pokun mẹ́kọ̀ọ́ ọ̀ọ̀ bó ni ó ti adájọ́ rádaràda yóò yọ̀ǹda rẹ̀ ní yíyọ̀ǹda kò sí ohun tó ṣe fún.
Sọ́rí ọ̀rọ̀ rẹ yé mi, sọ́rí ojú gbogbo wa báyìí ní òṣèṣe ọba lè má ti dájọ́, àbí mi ti dájọ́ báyìí? Èmi ti dájọ́, wọ́n gé orí Àkànmú báyìí héw sídìí Ògún ni. Tọ́ bá tún wá gé orí ẹ̀tẹ̀ mi wà sọ pé abẹ́ni lórí ẹ má ètí mú idà tẹ fi ń géèyàn lórí lọ o. Yín náà ká sí yín, gbogbo ẹ̀yin tẹ tẹ̀lé lọ, gbogbo yín pátá ní náà ká sí.
Irọ́ o.
Sára rẹ yá.
Èmi ò sí ń bẹ̀ o. Kódà ìjọ́ tó lọ bẹ́ẹ̀rì rẹ̀ gan, n ò bá wọn débẹ̀.
Ọ̀dàlẹ̀ ni wọ́n kíní burúkú yìí. Ó wá dojú ọ̀gbagadì kíní burúkú ara rẹ wá ló mọ̀ ń pa rẹ̀. Gbọ́ o, èmi Ìyàndá mo mọ̀ ń pa rẹ̀ o. Kódà ìjojú mi báyìí ni bí kábíyèsí sì dọ́rù rẹ̀ wò gan. Bó jẹ́ kábíyèsí ló gbẹ̀yàwó ẹ̀mí kíní burúkú yìí àbó gbẹ̀yàwó rẹ̀ mi kankan bí bẹ́ẹ̀ lábẹ́rẹ́ rẹ̀.
Ọbẹ̀ rí kábíyèsí. Mo ti wá abẹ́ni lórí. Sọ́rí tí n bá ti dìde níyìn báyìí, ààfin ni ń lọ. Tí n bá dé ààfin o, yín wà ní kábíyèsí kan wá rán àwọn ẹ̀ṣọ́ wọn kan wá kó yín. Ipe kìí ṣe Àkànmú nìkan lẹ́gẹ̀ẹ́ orí rẹ o. Ipe àtiwọ́ náà àtiwọ́ àtàwọn tó kù, èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ̀yin ẹ jókòó, ẹ má lọ o, ẹ jókòó, èmi ń bọ̀, ẹ jókòó.
Èmi mo dẹ́sẹ̀ rẹ̀ Lọ ààfin ni ó máa lọ tààràtà o.
mú. Ètí mo fẹ́ sọnù.
Ó lọ ààfin tààràtà.
Ọ̀rẹ́ wa.
Kíni?
Ṣé òpó mòfin lu wa pé ní bá pa ni ìpàlápá?
Ọ̀dàlẹ̀ ni ọ́.
Bíi ti bò.
Ọ̀dàlẹ̀ ni ọ́.
Bíi ti bò.
Ó mọ̀fin ìlú wa náà tó sọ wípé ẹni bá gbẹ̀yàwó ẹni bíbẹ́ là á bẹ̀rí rẹ̀ fún ẹranko ni kò sí níyàn.
Èèyàn kan mi kò ní
Ẹ wo, ẹ̀yin tí ẹ ṣàfọkàn yín balẹ̀ nígbà tí ẹ ti mú dé, ìdájọ́ tó tọ́ kábíyèsí ó ṣe fún ẹ. Fọkàn yín balẹ̀ o. Ah, wọ́n ọmọ lójú wò kówó kó yìí. Ah ah, ọ̀dájú gan o.
Kábíyèsí o.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Ah.
Ìwọ irú wọ yìí, ìwọ wo kò wo kojú yìí, ò ń ṣèdájọ́ lọ́wọ́ ara ẹ̀. Ah, nítorí obìnrin, ó sì kí ọ ẹ̀dá Ọlọ́run ẹgbẹ́ rẹ mọ́lẹ̀, ó sì pa á. Ó ṣèdájọ́ lọ́wọ́ ara ẹ̀. Ẹ kò sí ṣíṣe, kò sáì ṣe. Ẹni tó bá ti pa idà pànìyàn, ipa idà ló náà ó gbà kú.
Àbí kábíyèsí.
Ẹ mo pàṣẹ, ẹ mú lọ dí Ògún, ẹ tójú rẹ̀ yọ̀dà, kẹ tẹ̀yìn rẹ̀ kí bá kọ̀.
Kábíyèsí, kábíyèsí, ẹ fi ìdájọ́ yìí pọ̀.
Ikú tá a fẹ́ kọ́ kú
Ìdájọ́ yìí pọ̀, kábíyèsí.
Ẹ bá ṣe ntẹ́nìkan ò ṣe rí, ojú rẹ̀ ó rí ntẹ́nìkan ò rí rí náà ni.
Kábíyèsí o, ẹ̀yin èmi ni wọ́n sọ tiẹ̀, ìdájọ́ wo lọ́pọ̀ jù? Tó bá jọmọ rẹ lọmọ ìpánkọ́.
Èyí bá ṣe sàkání rẹ ni wọ́n ṣe irú rẹ̀ sí, ọmọ ní kí wọ́n máa fojú àánú wò. Ojú àánú tọ̀tún ni àbí tòsì? Ìwọ lójú wò kò wo kó ń ranù, ó ń ranù nítorí obìnrin, abo abo lásán, abo ẹ o sì lu ọmọ, o sì mọ ọmọ ọlọ́mọ, o sì lù pa, ó lù pa. Tí wọ́n bá ṣe ẹ̀pàtàn kìtàn fún yàn, ìwọ èéfẹ́ tí kétí kó, èéfẹ́ tí kétí gbọ́ ni.
Ẹ yóò ẹ̀yin ẹ̀sọ́, ó yẹ ẹmu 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 kí ni burúkú ikú mi. Àmọ́ ìyálóde ẹ sábì ẹmọ gidi.
Ìbalẹ̀ yẹn máa kànú ọ̀daràn mọ́ ibà.
Ọ̀daràn lélẹ́yìí.
Àwọn eléyìí ó bàlújẹ́.
Iṣẹ́ ọba ni o, kò ṣe má jẹ́. Àbí bẹ́ẹ̀ kọ́? Ọba rán ni níṣẹ́, odò ọba kún. Iṣẹ́ ọba ò ṣe ṣe kí ni? Kò ṣe má jẹ́. Ṣé kí n bẹ́ẹ̀? Kí n bẹ́ẹ̀? Kí n bẹ́ẹ̀? Ó tẹ́ yín lọ́rùn. Ó tẹ́ wa lọ́rùn.
Mẹ́lọ́ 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 o. Mẹ́lọ́
Ògúndà àwa làgbà ọlọ́fọ̀n àwa lu tètè. Ẹni tó bá ní ọmọ ṣe tiẹ̀. Oṣù lé wọn bá rántí ọ ní jẹ́. Ẹ̀yìn ẹ̀yẹ kì í dẹ́yẹ lóhùn. Àjẹ́ ilé wọn ni wọ́n bá ránṣẹ́ kú sí ọ ní jẹ́. Ẹ̀yìn ẹ̀yẹ kì í dẹ́yẹ lóhùn.
Obìnrin, kí ló wá ṣe láàrin ẹkún òye lẹ́ẹ̀dẹ̀ mi? Kí ló dé, obìnrin abetí kunkun aláìgbọràn?
Òṣónú ni ọ́. Kí ló ṣe ọ́ gan rí?
Bàbá, ẹ dákun, ẹ mọ́ wọn rẹ̀, ṣàánú, ẹ mọ̀jà yé mi ó ta. Bàbá, ẹ dákun, ẹ jọ̀ọ́, bàbá, ẹ jọ̀ọ́, ẹ jẹ̀bù rẹ̀.
Obìnrin.
Bàbá.
Kí ló wá sí láàrin?
Ẹ dákun, ẹ dákun.
Alẹ́ tí lápá ni ọ́. Ó gbọ́ sẹ̀sẹ̀ wọ̀nràn, ó kárí bọnú. Ẹ̀mí rẹ̀ ò dé. Oṣó ilé rẹ̀ ò kúnná. Àjẹ́ ilé rẹ̀ ò gbẹbọ.
Ẹ jọ̀ọ́.
Wo sórí pé o ti pòfo lọ́nà méjèèjì. Ẹn tí ò ń fẹ́, ẹn tó fẹ́ fẹ́ ti pa. Ògorogodo ó ti di jálo. Ẹ farabalẹ̀ rẹ ní ẹbẹ̀rù ọ̀rọ̀ ní ó jẹ́ kórógùn ó torí bomi gbóná.
Ìmọ̀ pé yóò rí báyìí, bàbá, ẹ dákun, bàbá, ẹ dábọ̀.
Ọmọ yẹn ni.
Ó bàbá.
Èmi kí mo bí ọ, ìran mi ni ọ.
Bẹ́ẹ̀ni.
Èyí ló ṣe àtúnṣe kó o tó rọ́kọ fẹ́, àfi tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ bí.
Mo ti kú.
Gbogbo ọkùnrin tó bá ní pátápátá lè ní kì í sọkọ rẹ̀.
Bàbá, ẹ dákun, ẹ mọ́ jórí mi ó burú. Ẹ bá wọn àtúnṣe sọ̀rọ̀ ayé mi, ẹ mọ́ jàyé mi ó ta báyìí, bàbá, ẹ dákun.
Ó ti bògiri, ó ti bògiri. Ẹ̀yin dà?